ALF Yorùbá TV.
Àyànfẹ́, ìdàrúdàpọ̀ tó lágbára ló ṣẹlẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ọ̀hún. Ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pínkẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn akẹ́kọ̀ọ́ náà yarí, wọ́n sì bínú ya wọ ilé ìwòsàn tí gbogbogbò tó jẹ́ ti ìpínlẹ̀ Cross River lórí ẹ̀sùn pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà ná lọ́wọ́ nínú ikú àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin tó jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú pópó. Ọwọ́ ti tẹ Fúlàní ọ̀bàyéjẹ́ èyí tó ń da màálùú ba oko olóko jẹ́ ní ìpínlẹ̀ Benue báyìí o. Ó mà ṣe o, àwọn báńdíìtì yìí náà tún ṣe ikú pa agùnbánirọ̀ kan àti àwọn mẹ́ta mìíràn nínú ìkọlù alágbára tán ṣe lásìkò tó ń ṣèrìn àjò ní ìpínlẹ̀ Katsina. A rọ Àtíkù Abubakar láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC ká lè jọ fi mọ̀ràn papọ̀ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà tó bá di ọdún 2027. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìdàrúdàpọ̀ ńlá ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú báwọn ọlọ́pàá ṣe yìnbọn lu ènìyàn méjì lásìkò tó fẹ́ fi páńpẹ́ òfin gbé olórí ìlú àti àwọn olóyè míì nínú ìlú ọ̀hún. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ní títàn tún ti dé bá báyìí o ní ìpínlẹ̀ Zamfara nígbà tó ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta tó fara pa nínú ìkọlù alágbára ètò tó ṣe síbùbá àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí báńdíìtì. Àkúbọ̀jọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà láàárọ̀ tó ta tún ti dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò mímọ̀ ṣe tàwákọ̀ àyànfẹ́ ìfẹ́ àtàtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa òun náà lárí gbà. Kókó oníròyìn náà láti pẹ̀kẹ́lù yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tájọ máa túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àwọn akẹ́kọ̀ọ́ náà yarí, wọ́n sì bínú ya wọ ilé ìwòsàn tó jẹ́ ti gbogbogbò ti ìpínlẹ̀ Cross River lórí ẹ̀sùn fáwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà ó ní wọ́n lọ́wọ́ nínú ikú àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin èyí tán jáde láyé nínú ìjàmbá ọkọ̀ ojú pópó tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ ti University of Cross River, UNICROSS, ní ìpínlẹ̀ Cross River lọ́jọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wà yìí ó ní wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára kan tó sì ya wọ ilé ìwòsàn gbogbogbò ètò pè ní General Hospital tó ń bẹ ní Calabar, olùlú ìpínlẹ̀ Cross River. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àtàwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà? Òun náà lẹ̀sùn táwọn akẹ́kọ̀ọ́ náà tó fi kan àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn ọ̀hún nílẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé àwọn náà jẹ́ kí ikú àwọn ọ̀dọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n papòdà nínú ìjàmbá ọkọ̀ ojú pópó tó wáyé ní ìjọba ìbílẹ̀ Odúpani ní ìpínlẹ̀ Cross River lọ́jọ́ 2 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ètí wọn ní ó lágbára tó sì mú ẹ̀mí akẹ́kọ̀ọ́ mẹ́rin lọ. Wọ́n fi ẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn wípé àwọn ni wọn tètè já ọ̀rọ̀ náà kúnra tí wọ́n sì ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lásìkò táwọn kó wọn dé ilé ìwòsàn nílẹ̀ tí wọ́n sì ní òun ló fà á tí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin nínú àtọ́lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún lásìkò tó ń bọ̀ láti Uyo tí ń ṣe ìpínlẹ̀ Cross River lọ́jọ́ burúkú èṣùgbọ́mímú yìí, ètò ni wọ́n èyí tí wọ́n ní àwọn náà ṣokùnfà báwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ papòdà. Èyí ló wá fà á tó fi ṣe ìwọ́de alágbára tó sì bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nínú ìwọ́de ọ̀hún. Ìtàn àwọn agbófinró àwọn náà yan afẹ́fẹ́ tajútajú sáwọn akẹ́kọ̀ọ́ náà tọ́rọ̀ sì di bó lọ kó yá mi lánàá òde yìí, ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ọlọ́wọ́dàn wà ẹ fún wa ní fọ́nrán ìdàrúdàpọ̀ náà.
Káàbọ̀ padà, ká mọ sún sọ́wọ́ iwájú báyìí. Ọwọ́ ti tẹ Fúlàní ọ̀bàyéjẹ́ kan òye tó ń da màálù wọ oko àwọn ẹni ẹlẹ́ni tó sì bà oko wọn jẹ́ káàkiri ìpínlẹ̀ Benue. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation White Stroke, ni wọ́n ti fi páńpẹ́ òfin mú ògbólógbòó Fúlàní darandaran kan, èyí tó ti dìídì tó sì ti yẹra rẹ̀ lárọ̀tọ̀ láti máa da màálù tiẹ̀ wọ inú oko àwọn àgbẹ̀ tán jìṣẹ́ jìyà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ dá oko ọ̀hún sílẹ̀. Ọwọ́ tẹ arákùnrin ọ̀hún lọ́jọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí ní ìjọba ìbílẹ̀ Makurdi tí ń ṣolúlu ìpínlẹ̀ Benue náà ní nǹkan dédé aago 12 ọ̀sán, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé àwọn àgbẹ̀ ọ̀hún wọ́n ti ń fi ọ̀rọ̀ rẹ̀ wẹ́lọ̀ láti ọjọ́ tó ti pẹ́, tó sì ti ń fi ẹjọ́ rẹ̀ sùn, ṣùgbọ́n tán ní àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ò kọbi ara sí ọ̀rọ̀ náà kó tó di wípé wọ́n padà wá bá Fúlàní darandaran ọ̀hún lórí oko àwọn ènìyàn níbi tí ó ti ń da màlúù tó sì ti bà ọ̀pọ̀lọpọ̀ èrè oko tó ti bà á jẹ́ nílẹ̀, tí wọ́n sì ṣe ní àlàyé wípé wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí. Àlàyé àwọn ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue nípa ogun àwọn àgbẹ̀ àti Fúlàní, ẹ̀nẹ́kọ́ ànákọ́ nírú àwọn ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ló ti wáyé nílẹ̀ táwọn Fúlàní darandaran tó máa ṣekú pa àwọn àgbẹ̀ olóko nígbà táwọn àgbẹ̀ ọ̀hún tí wọ́n bá ti ṣe ní àlàyé pé ká má da màlúù wọ oko àwọn mọ́, tó sì máa di wàhálà àti làásìgbò. Báyìí ọwọ́ ti tẹ Fúlàní ìtàn ni ó jẹ́ ògbólógbòó ọ̀bàyéjẹ́ tó ń ba iṣẹ́ àwọn àgbẹ̀ olóko tó ń bàjẹ́ ní ìpínlẹ̀ Benue náà. Ó mà ṣe o, àwọn báńdíìtì yìí náà tó ti ṣe ikú pa agùnbánirọ̀ kan àti àwọn ènìyàn mẹ́ta mìíràn lásìkò tó ń ti ìrìn àjò bọ̀ ní ìpínlẹ̀ Katsina. Àwọn ènìyàn mẹ́rin kan ni wọ́n tún gba náà tún pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjé tí àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tí wọ́n ṣe ìkọlù sí wọn ní òpópónà Jimkashi sí Funtua tí ń ṣe ìpínlẹ̀ Katsina ní àná òde yìí, ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Lára àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin náà ní agùnbánirọ̀ kan tó pe orúkọ rẹ̀ ní Saidu Nasiru Liman, ó wà lára àwọn ènìyàn tí wọ́n ṣe ikú pa yìí, nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn akẹ́kọ̀ọ́ náà wà lára àwọn ènìyàn mẹ́ta tó kù táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dẹ́mi wọn légbodò nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe. Níṣe ni inú àwọn ènìyàn nínú ìlú ọ̀hún ló ń bàjẹ́ gidigidi, pàtàkì jùlọ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí ọ̀rọ̀ ń kàn, èyí tó jẹ́ ti agùnbánirọ̀ tán ni ó kù díẹ̀ tí ó parí agùnbánirọ̀ rẹ̀, ó ní wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa. Ẹnìkọ́ ànákọ́ onírú ìṣẹ̀lẹ̀ láabi àti ìròyìn ìbànújẹ́ yìí ló ti máa ń jáde nípa báwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì ọ̀hún wọ́n sì ti máa ń ṣekú pa àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn agùnbánirọ̀. Àrò Elédùmarè kó bá fi òpin sí gbogbo ìwà láabi yìí ètò ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá alágbọ̀n tòṣèlú báyìí, arọ Àtíkù Abubakar láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC ká lè jọ fọwọ́sowọ́pọ̀ yọ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àléfà bó bá di ọdún 2027. Buba Galadima ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn tí ìròyìn ti jáde wípé Peter Obi àti Rabiu Kwankwaso wọ́n ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC, tó sì jẹ́ wípé Buba Galadima ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ Rabiu Kwankwaso àti Peter Obi, tó náà sì ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC báyìí. Lásìkò táwọn ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, ibẹ̀ ló ti ṣe náà lẹ̀ wípé sẹ́rí lásìkò yìí níṣẹ́ làwọn rọ Àtíkù Abubakar kó náà darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC káwọn lè jọ ṣiṣẹ́ papọ̀ yọ àga márẹ̀ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní àwọn táwọn jẹ́ ẹgbẹ́ òṣèlú ADC tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí, àwọn jọ fọwọ́sowọ́pọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni, àfojúsùn àwọn sì ni láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà. Ó ní báyìí táwọn ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú NDC, ó ní ó yẹ kí Àtíkù Abubakar kó náà darapọ̀ mẹ́gbẹ́ àwọn káwọn lè jọ fọwọ́sowọ́pọ̀ yọ ẹgbẹ́ òṣèlú APC kúrò ní ìjọba. Ó ní bí ẹgbẹ́ òṣèlú alátakò tá bá wá ṣe bẹ́ẹ̀ ní ìjákulẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027, gbogbo yòówù tó bá wù kó ṣẹlẹ̀, Àtíkù Abubakar òun ló fà á. Alọ́ ọlọ́wọ́dán wa wọ́n fà á ní fọ́nrán Buba Galadima tó ń ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún.
Not quite. The truth of the matter is that all of us, Peter Obi, Kwankwaso, all of us, all of them migrated into the ADC such that they bring a unity of the opposition forces within the ADC to enable them without much problem and sit Tinubu. Unfortunately, there are this insinuation that the APC and the government, in fact, by extension, Tinubu, used the courts to scuttle the opposition.
This is why I am making this call on Vice President Atiku Abubakar to follow us as we followed him into the ADC, such that there will be a unity of the opposition to unseat this government. And if he refuses, then whatever happens to the opposition, Vice President Atiku will be held responsible.
Ẹ káàbọ̀ padà. Ẹ tún já gbélé ìwò ká tó máa tẹ̀ sí ọwọ́ iwájú báyìí. Ìdàrúdàpọ̀ ńlá ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú báwọn ọlọ́pàá ṣe yìnbọn lu ènìyàn méjì lásìkò tán fẹ́ fi páńpẹ́ òfin gbé olórí àti àwọn olóyè méjì nínú ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú ìlú tá pè ní Ẹgbẹ̀dì ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní ìkọlù aláàbí náà ló ti wáyé ní nǹkan dédé aago 8 òwúrọ̀ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún tá a wà yìí ní àwọn agbègbè tá a ṣe ní àlàyé wípé ó jẹ́ ààfin ti orí adé inú ìlú Ẹgbẹ̀dì yìí àti agbègbè ti Ajírọ́ba tó fi mọ́ Ọlásàpẹ́, Òkèọlá àti Alámọ̀ nínú ìlú Ẹgbẹ̀dì yìí. Gẹ́gẹ́ bí àlàyé àwọn tí ọ̀rọ̀ náà tó sojú wọn àti àwọn tí ọ̀rọ̀ kàn nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ baálẹ̀ ti Ṣáṣá Ẹgbẹ̀dì níyàn Yíṣà Kọ́lá Yíṣà Akọ́lápọ̀ tó ṣe fáwọn oníròyìn, ó sọ dímọ̀ wípé àwọn ọlọ́pàá àtàwọn jàǹdùkú nílùú náà wọnú ìlú náà wá nílẹ̀ tí wọ́n sì ṣe ní àlẹ́ pé wọ́n fẹ́ fi páńpẹ́ òfin gbé àwọn ènìyàn gẹ́gẹ́ bí olórí inú ìlú àti olóyè Ajírọ́ba tó fi mọ́ olóyè Ọ̀tún Balógun àti ọmọ tòun gangan tó ń jẹ́ baálẹ̀ Ṣáṣá ti Ẹgbẹ̀dì. Ó ní ṣùgbọ́n àti òun gangan tó ń jẹ́ baálẹ̀ Ṣáṣá Ẹgbẹ̀dì, ó ní ṣùgbọ́n wọn ò gbọ́ ònílé náà bá bẹ̀rẹ̀ sí ní lu ọmọ òun nílùkulù títí tó fi ṣe bẹ́ẹ̀ dákú lọ gbaragada, tó sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lu ènìyàn méjì nínú ìlú ọ̀hún, níbi tó ti ṣe náà lẹ̀ wípé òǹkálùkù ti ń sàsálà fún ẹ̀mí rẹ̀. Ibẹ̀ ní ìdàrúdàpọ̀ ọ̀hún ló ti wáyé. Ọlọ́wọ́dán wọ́n fà ní fọ́nrán bí nǹkan ṣe ṣẹlẹ̀ àti àlàyé táwọn aráàlú èyí tí wọ́n ń ṣe nípa ìkọlù aláàbò.
Láti February 2024 tẹ́ ti bẹ̀rẹ̀, orí adé náà kọ́kọ́ náà wá sílùú Ìbálọ́wáyìn kọ́lẹ́tà jí láàárọ̀ yìí, gbogbo tí ń jẹ́ ọmọ ọlọ́bẹ̀ ẹ̀dẹ ni wọ́n ní Dẹ́mọ́lá káwọn wá pa ìlú Ẹ̀gbẹ́dírún láàárọ̀ yìí. Ariwo tẹ́ ń pa láàárọ̀ yìí náà nìyẹn. Àwọn ọlọ́pàá dẹ̀ wọ ìlú. Ẹ wo gbogbo tẹ́ fi ìlú ṣe nítorí pé wọ́n wà ń jọba. Àṣẹ̀ṣẹ̀ máa ṣèjọba lọ́sùn o, àṣẹ̀ṣẹ̀ máa ṣèjọba lọ́sùn. Sẹ́tìrì gbogbo tẹ́ fi ìlú ṣe látẹ̀dẹ̀ náà ti wá. Àwọn ọmọ ẹ̀dẹ́ àwọn ní ẹ̀kọ́ ọlọ́pàá wọ̀lú nítorí pé wọ́n wà ní ìjọba. Wọ́n dẹ̀ ní kó sí intervention àwọn ṣe pé àwọn làwọn wà ń jọba. Ìlú Ẹ̀gbẹ́dì láti sọ̀rọ̀ yìí, ìlú Ẹ̀gbẹ́dì láti sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ṣe léṣe, ẹ máa rí wọn láìpẹ́ yìí. Wọ́n ti kó àwọn kan lọ nínú àwọn ọmọ ẹlẹ́gbẹ̀dì, wọ́n ti kó àwọn kan lọ nínú àwọn olóyè ẹlẹ́gbẹ̀dì. Sáàdì bí ìlú ṣe rí ìtàwọn ará ẹ̀dẹ́ wá sẹ́nu o. Wọ́n dẹ̀ ní ìjọba, wọ́n ní ìjọba tó wà ń tẹ̀lé wọ́n ṣe, ó sì ní káwọn wá pa Ẹ̀gbẹ́dì run. Láti February 2024 tẹ́tí bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí. Ogunlọ́gọ̀ àwọn agbésùmọ̀mí ní títà tó ti dé bá báyìí ní ìpínlẹ̀ Zamfara nígbà tó ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta tán fara pa nínú ìkọlù alágbára ọ̀hún ní ojú ogun. Àná tí í ṣe ọjọ́ 4 oṣù karùn-ún ní àwọn abúlé tí wọ́n pè ní Kamara, Dangwadi, Manawa àti Kansira ní ìjọba ìbílẹ̀ Shinkafi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara, ó ní ìkọlù alágbára ọ̀hún ti wáyé, èyí tó bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ̀ wípé ikọ̀ ọmọ ogun lè yìí náà yabo àwọn agbésùmọ̀mí agbébọn ní kọ̀rọ̀kọ́ndú agbègbè náà nílẹ̀ tí wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nílẹ̀ tí a ní àwòrán òkú àwọn ènìyàn náà tá a ní lọ́wọ́ níwọ̀nba. Bákan náà tún tẹ̀síwájú wípé wọ́n wọ àwọn agbègbè míì lọ ní ìjọba ìbílẹ̀ Tàlátà Mafara àti Maradun ní ìpínlẹ̀ Zamfara, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé burúkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti bàjẹ́, tó ti gbé oríṣiríṣi ohun ìjà olóró kalẹ̀ lákàtà àwọn ènìyàn ọ̀hún. Ilé náà jẹ́ ìṣẹ́gun tí kọ́mọgùn lẹ̀ tán tó rí gbà. Àbí Elédùmarè kó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ síwájú àti síwájú sí i láti máa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó domi àlàáfíà kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dà á láàmú. Ǹjẹ́ kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ òge gbogbo mọ́dèmọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí di ìgbà tátùjọ máa pàdé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ìròyìn lẹ́ẹ̀kan wípé a ní àwòrán àwọn agbésùmọ̀mí tó ṣekú pa òun bíi mélòó kan lọ́wọ́ tí ó máa jẹ́rìí máa jẹ́ mìsó lórí ìròyìn tá a fi ṣe ìparí fún ti àsìkò yìí. Ẹ bá fẹ́ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ orí ìkànnì WhatsApp náà láti lè ṣe àfihàn rẹ̀ fún wa. Kì í ṣe ti gbéraga o, Kì í sì ṣe tàfojúdi. Òfin àtìlànà tí kàn ní YouTube tó gbé kalẹ̀ fún wa, òun náà là ń tẹ̀lé. Ire àtayọ̀ látòjọ́ ọmọ fi pàdé nígbà yòówù tábàtọ́ ọmọ padà pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.